Pẹ̀lẹ́ ká kí wọn ní mẹ̀lọmẹ̀lọ. Ẹ̀kú bójú ọjọ́ ṣe rí déédéé ọmọ bá ń ta Ìjẹ̀bú ọmọ alárẹ̀ ọmọ alágẹmọ òkín wọ̀yọ̀wọ̀yọ̀. Ìjẹ̀bú ti kúrò lágbègbè lásán, wọ́n kọ́ lápò wọ́n dìlú ńlá, wọ́n kọ́ gbọ́pọ̀ wọ́n tàn kiri, jánu ilé jánu oko, abúlẹ̀sowó ọmọ Ìjẹ̀bú ṣèyàn. Ìjẹ̀bú Òde Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú Igbó Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú Ìpẹ́rù, Ìjẹ̀bú Ìṣàrà, Ìṣàgámù ńkọ́, ṣe bára Ìjẹ̀bú náà ní gbogbo wọn. Ìkòròdú ń bẹ létí Èkó, Ìjẹ̀bú ló jẹ́ ìbẹ̀fún bẹ́ńbẹ̀ tó gbòòrò. Ẹ̀wẹ̀ só èmi kí yín ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ọmọ abúlẹ̀ sówó, ọmọ alárẹ̀ ńlẹ̀, ọmọ alágẹmọ 16, olówó sílẹ̀ sálẹ̀ yín, kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, ọkùnrin Ìjẹ̀bú owó ni, obìnrin Ìjẹ̀bú owó ni, ẹ̀yin lọmọ ìmọ̀lẹ́ abẹ́lẹ̀jà. Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ọmọ Àwùjalẹ̀, ọmọ báńtà, ọmọ òrìṣẹ̀jẹ̀ ńlá bí onílé yìí, ẹ̀ǹlẹ́ ń bẹ̀ ń, ọmọ arígbá ńlá buwó, ọmọ afọ́nwó bí ẹni fọ́yẹn gan, Ìjẹ̀bú ọmọ àfìdípọ̀tẹ́ mọ́lẹ̀. Àfìdípọ̀tẹ̀ bó bá ṣe pé tìjẹ̀bú òde, kọ́mọ ọlọ́tọ̀ ó gbọ̀n jolojolo, ọmọ òrìṣàjẹ́ ńlá bí onílé yìí, ọmọ abẹ̀já borí, ọmọ Ìjẹ̀bú ṣèyàn. Ọmọ alágbàlá àdéwúre dédé Ìjẹ̀bú, ọmọ òṣùpáyọ lókè wọn ní ògún tó wọn lẹ́nu ọwọ́ rẹ̀ bá tókè ní kó tún ń ṣe. Mo kí yín ọmọ ajagalúra, ẹ̀ǹlẹ́ ọmọ arójòjòyè. Ìjẹ̀bú ọmọ arójòjòyè, Ìjẹ̀bú ọmọ dábùrèwé, ọmọ awúre fàṣẹbanu, ọmọ arígbá ńlá buwó nílé baba tó bí yín lọ́mọ, ọmọ olówó tí joyè méjì pọ̀. Ọmọ olówó tí joyè méjì pọ̀ tó jẹ́ Àwùjalẹ̀ tó tún jẹ dábùrèwé, ọmọ ọlọ́jà tí wọ́n ná tòrútorú, ọmọ ilé tí ò já béèrè tóko, ẹ̀ǹlẹ́ ọmọ adáṣọwọ́lẹ̀ bí òyìnbó, gbogbo Ìjẹ̀bú déédéé ká máa yọ lókù. Ìjẹ̀bú ọmọ alárẹ̀ ooo, ọmọ agbọrun jagun, ọmọ abẹ́rẹ́ òjé ṣọ̀wọ́n, ọmọ afẹ́gbásáwó lókè Ṣàgán, ọmọ dági àké, ọmọ ìmọ̀lẹ́ afẹlẹ̀jà, ọmọ ajásin lójúde ọ̀tá rẹ̀, ọmọ afẹ́fẹ́ agbìjalẹ̀, ọmọ alárẹ̀ ẹ̀wẹ̀só.
Àwọn lọ́mọ afíjú jẹ̀bú tí fọkọ rẹ̀ jápẹ̀nà. Ọmọ adúrún bá dé o, ǹjẹ́ máa dúrún bóṣù pẹ̀lú yẹjẹ. Ọmọ aládìyẹ òkòkò mọ̀gà. Ẹlẹ́yìí tí bẹ̀yẹ̀ yẹ bí àwọn gbìngbìngbìn. Ọmọ adìyẹ gorókùn ó pò lélẹ̀. Ara òrókùn ara òrádìyẹ. Ọmọ òun sẹ́ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ máyọ̀ máa ń tí sẹ́ni ò lè pani. Ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ ṣe ń jọ sí. Tùpà tó mọ bẹ́ẹ̀ ṣe òkúkú sí lé. Ọmọ mọ̀rẹ́ yẹ máa mọ̀ rókò. Mọ̀rọ́kò tá ẹ̀yẹ ti lọ. Ọmọ mo ní súnlẹ̀ wò rọ́bẹ. Ọ̀bẹ tí mẹ́lẹ́ yóò bọ́ lé bàbá tó bí wọn lọ́mọ. Lónìí mo rí bàbá lọ́dọ̀ bàbá àtàwọn ọmọ enígbó má di ọmọ enígbó má wọ̀ má wọ̀. Ọmọ enígbó kan àjòjì wọn gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ́n gbòòrò yóò dẹni ẹ̀bọ̀rà lé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ọmọ èrè ni wà. Ọmọ olówó tẹ̀máyé kọ́wọ́ kúkú ìdógbòde kótó dòwó ẹrú kótó dòwó ọmọ. Ìran Ìjẹ̀bú nínáwó dọ́là kóyìnbó tó kówó dé. Òyìnbó ló dé lọ́wọ́ ń pọ̀ sí. Ọmọ ẹlẹ́kùn yí àdéwìre. Òṣàjẹ́ndà bí onídé yìí ni wọ́n fi pé ìtọ́ Jẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Jẹ̀bú owó, ìgbẹ́ Jẹ̀bú owó, ìtọ̀ Jẹ̀bú owó, ọ̀tún Jẹ̀bú owó, òsì Jẹ̀bú owó, wájú Jẹ̀bú owó, ẹ̀yìn Jẹ̀bú owó, kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó, ìjọba Jẹ̀bú tí mo mọ̀ ní wọ́n lówó lọ́wọ́ o, Ìjẹ̀bú lẹ́ ọmọ èrè ni wà.